Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gbẹnu ìṣó lọ sí kóòtù lọ́jọ́ kejì bí wọn ò ṣe rí. Àwọn ọlọ́pàá yẹn wá kọ sínú report wọn pé ẹnu ìṣó gbọ́dọ̀ lọ sí kóòtù. Ṣé ń gbọ́ mi o? Pé ẹnu ìṣó, àwọn ọlọ́pàá yẹn wá audio tí audio tán gbọ́ lánàá, gbogbo wọn ò mọ̀ pa yẹn pé beautiful sister wa, sister mo pé ló bẹ́nu ìṣó delete kìíní yẹn látòrí iCloud. Àṣà ń wò, mi ò wá ta, mi ò wá sọ̀rọ̀, mi ò ṣe yègèdè ẹnu ìṣó, mi ò fi ṣẹ̀sín, mi ò sọ nǹkan. Kódà mi ì sọ fún mi ì sọ fún ẹ̀dọ́ náà kankan pọ́n títì mọ́lé. Dọ́kàsí dẹ̀ jáde, Dọ́kàsí ní Lizzy náà tì pé àkọ́bí òun, ọmọ òun oyin kánmọ́ náà tì mọ́lé. Mi ò sọ̀rọ̀, mi ò dìbọn, mo kàn ṣe ṣó ráńpẹ́ ńjọ́ yẹn, mi ì sọ kankan, mi ì fi Fọlá ṣe yẹ̀yẹ́. Ṣé rí tẹ bá ti rí ẹ̀dá tẹ̀ ń bájà tí ò fi ń ṣe yẹ̀yẹ́, tí ò wá fún yín, tí ò stalk yín, ikú lẹ fi ń romú tọmọtọmọ yín. Torí ohun tẹ́ ẹ̀ ń ṣe yẹn, tí ẹni yẹn bá ń gbé kinní yẹn lẹ̀ níwájú ilẹ̀ ọ̀gẹ́rẹ́ tẹ́ni yẹn fi ń pe àdàbí fún yín, tí yín má bàjẹ́ o, tí yín má ta o, tí yín má bàjẹ́ o, tí yín má ta o. Mo ń bọ̀ o. That was first time tí ẹnu ìṣó lọ sí ẹ̀wọ̀n. Ẹ máa gbọ́ o, n tó gbẹ́nu ìṣó lọ ẹ̀wọ̀n o, tí Ṣẹ̀pẹ̀tẹ̀rí fi ń gbélé mi lórí o, torí donations o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, ẹ ṣáàjọ, ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ ní máa sọ o, torí tí ẹ má bínú, ẹ eléyìí padà, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí tí n bá máa wá fún kí lorúkọ ẹ lóru, kí náà ti ń pe orúkọ ẹ, Fúnmiláyọ̀ Adédèjì, kẹ́ ẹ lè bá mọ aburú tí ó ṣe o. So now, ẹ máa gbọ́ o. Wọ́n ṣàṣe, wọ́n wá recommend pé case yẹn ti kọjá ọ̀dọ̀ àwọn, pé kó máa gbé case yẹn lọ sálágbọ̀n. Bọ̀ àwọn ọlọ́pàá fi sínú report wọn pé kó máa gbé Fọlá lọ sí court for recording police privacy. Ṣó ti yé yín? Police private conversation, the same thing tó ṣe fún ṣàǹkó record Mr. Lawal secretly ní, ó dẹ̀ record ẹpọn wọn. The same thing Fọlá did to ọlọ́pàá. Àti mo pé tí n bá parọ́, kẹ́ ẹ já mi o. Thank God wípé Agbẹ́kunlémọ̀ of Germany ó padà wá sọ síta tí gbogbo yín. Ṣé mi ni mo sọ? Those of you on Facebook, ṣé mi ni mo sọ? Ṣé mo sọ fún yín rí? Mi ò sọ. Fúnra ara wọn náà níjà bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn tó wá tú àṣírí ara wọn. So nígbà tí ẹnu ìṣó dé Alágbọn, wọ́n gbé placard lé ẹnu ìṣó lọ́wọ́: cyber bully, cyber stalking, recording police. Wọ́n ya ẹnu ìṣó pẹ̀lú placard lọ́wọ́. Ṣẹpẹtẹrì ṣáà ń ba sáré lábẹ́lẹ̀, ẹ abuké ń ba sáré lábẹ́lẹ̀. Ṣó ti yé yín? Wọ́n wá fi sí ẹ̀wọ̀n ní Alágbọn for days. Wọ́n wá fẹ́ gbé lọ sí main court. Gbà tán fẹ́ gbé lọ sí main court, Ṣẹpẹtẹrì àti Dorcas ṣàtúnlọ bá wọn ọlọ́pàá yẹn pé Mr Lawal ń fìyà jẹ ní o, Mr Lawal ń ṣe gbá ní o, Mr Lawal ń ṣàwo ní o. Wọ́n dẹ̀ tún da case yẹn nù. Ẹ máa wò ó, tó bá jẹ́ wípé àwọn ọlọ́pàá nígbà tí Fọlá ti jẹ́wọ́ ní Ìkẹjà, tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá ti ṣe the right thing, ṣé Dorcas máa fi mí gba donation for 4 years? Ǹjẹ́ Ṣẹ̀pẹ̀tẹ̀rì á di ogun wípé ó ń kó àwọn èèyàn tán wá ní kán máa ṣe justice fókù ọmọ ọlọ́mọ láì ṣe pé òun ni bàbá Angel? Ẹ máa gbádùn mi o. Give me another clothes there. Give me that. Is that lemon or yellow? I don't know how this beauty, this cloth is fine. Is it gold or yellow? The cloth is fine sha. Ẹ máa gbọ́ o, ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ o. Òun ló fi jẹ́ pé tí n bá gbé àdàbí kalẹ̀, ṣó ti yé yín?
Ọwọ́ kan ni o. Ẹ má gbàgbé pé ẹnu ìṣòtú ti àlẹ́jì ọlọ́pàá pé wọ́n tọ́ bòun ní òbò, torí ìjọ tán bá máa gan lápá fún ìyẹn náà o. Ṣẹpẹtẹrì àti abuké, wọ́n fi gbogbo kinní yẹn gba owó lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n làwọn fẹ́ gba lọ́ọ̀yà 15 million, àwọn èèyàn dá 15 million fún wọn. Gbà tí wọ́n ṣàdé, gbà tí gbogbo alágbọ̀n yẹn tó ṣẹlẹ̀, ṣẹwárì tí wọ́n gbé ẹnu ìṣó lọ sí kóòtù recently, it was Fọláṣadé Sàríyù versus Commissioner of Police or versus, was it, ṣé high court ni? Tó bá jẹ́ high court ni, á jẹ́ Fọláṣadé Sàríyù versus Inspector General of Police. Òun lèmi ṣe ń sọ fún yín wípé níjọ́ tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì Gistlover tó gbé Fọlá wá, donation ló wá gbà. Bó ṣe fòkú angel gbà nìyẹn. You know I was telling you something. Mo ní pé mo challenge Ṣẹ̀pẹ̀tẹ̀rì kó post charge sheet ẹnu ìṣó. Tẹ́ ẹ bá mọ iṣẹ́ tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì ń ṣe, Ṣẹ̀pẹ̀tẹ̀rì is very dangerous to the society. Ẹ lọ kọ sílẹ̀, Ṣẹ̀pẹ̀tẹ̀rì will end Nigeria single-handedly. Ṣe rí, èmi jẹ́dá kan tó pé mi ò kí ń press panic button. Màá kàn máa kìlọ̀ fún yín wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni, wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣó ti yé yín? Ṣẹpẹtẹ́rì ti rí wípé it was Commissioner of Police versus ẹnu ìṣó. They only invited Mr. Lawal kan wá dúró as ẹlẹ́rìí. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀, a sì máa gbé síta tẹ́ ẹ máa rí nílé ayé mi. Ṣe rántí pé Fọlá ló kọ́kọ́ gbé mi lọ sí Zone 2 again? Nígbà tí Fọlá gbé mi lọ sí Zone 2, ó gbé Mr. Lawal náà lọ sí Zone 2. Ngbà tó gbé èmi àti Mr. Lawal lọ Zone 2, àti Fọlá àtàwọn ọlọ́pàá, a charge wọn sí court, torí ojoojúmọ́ là ń lọ Àbújá. Ojoojúmọ́ ni Fọlá ń gbé èmi àti Mr. Lawal lọ sí police station l'Àbújá. A lọ Alágbọ̀n lẹ́nìí, a lọ, wọ́n ṣà ń dáwó fún wọn. Wọ́n ń dáwó fún Dọ̀kásì àti Ṣẹ̀pẹ̀tẹ̀rì, wọ́n jọ ń pín owó yẹn ni. Wọ́n ń dá owó yẹn gidi. God bless you, ọmọ Mọ́gàjí. Yes, Mr. Lawal as a witness. It was not me, it was not Mr. Lawal, it was Folashade Sariyu versus Commissioner of Police, and I challenge Ṣẹ̀pẹ̀tẹ̀rì to post it. But nítorí wípé Fúnmiláyọ̀ Adédèjì ó máa kú fọ́tàyọ̀ tọmọtọmọ ẹ̀, she believed in Ṣẹ̀pẹ̀tẹ̀rì. Òun mo ṣe sọ fún yín pé ẹ má bá wọn campaign against Baba Angel, má bá wọn allege dada àti òbẹ̀mùbẹ́mú. Ohun tó wà lẹ́yìn ẹ̀fà jèjé lọ. Ṣẹpẹtẹ́rì, Gistlover, abatẹnijẹ́, apànìyàn gba donation ni. Mo ti sọ fún yín. Ṣé rí èmi, mo máa sọ fún yín wẹ́rẹ́wẹ́rẹ́ bọ́. Ẹni tá a bá ti kọ́ látọ̀run pé ó máa ṣòfò tọmọtọmọ, wàá lọ tẹ̀lé Gistlover. Gbogbo ohun tí Gistlover bá ti ń release. Ẹ wá wo àwọn ará Tom Jones, àwọn ará Tom Jones, Ṣẹpẹtẹrì àtẹnùṣó ti parọ́ fún wọn pé èmi ni mo gbé Fọlá lọ. Òun náà ṣe dènà dèmí nínú Tom Jones tó ń ṣe sọ pé mo jí gold. Ẹ jẹ́ kí n kà débẹ̀ kẹ́ máa gbọ́. Ẹ jẹ́ kí n kẹ́ máa gbọ́. Ẹ máa gbọ́ ní ó wá repost. Ẹ máa gbọ́, ìyẹn the same olórí dot productions o. Ó ní repost from Freeland News. Freeland News is from Ṣẹpẹtẹrì, gbogbo wa la mọ̀ yẹn. Ó ní Nollywood star actress Lizzy Anjorin faces accusation of gold theft in Lagos. Ó tún tún kọ́, ó ní pé according to social media report, Lizzy Anjorin was caught stealing gold after attempting a fake transfer. Kó o bí gba ọmọ, kó o bí igba ọmọ, Fúnmiláyọ̀ Adédèjì, wọ́n á ru òkú àwọn ọmọ ẹ̀ wálé fún ẹni tó bá kèné kọ̀la. Kó o jẹun ọmọ, ọmọ tó bá rore rù ẹ́. Fúnmiláyọ̀ Adédèjì, ó máa fi ọwọ́ ẹ méjèèjì gbé sí ni. Àdàbí tíya mi bá bí ọmọ méjì, àdàbí tíya mi bá wá fún ẹ, àdàbí tíya mi bá wá fáwọn ọmọ ẹ, àdàbí tí n bá wá fáwọn ọmọ ẹ, àdàbí táwọn ọmọ mi bá kọ́kọ́ wá fáwọn ọmọ ẹ, àdàbí tó bá pé mo kọ́kọ́ wá fáwọn ọmọ ẹ, àdàbí tó bá pé mo kọ́kọ́ wá fún àbọ́kọ ẹ, àdàbí tó bá pé ìyá mi ló kọ́kọ́ wá fún ẹ, Àbí ló kọ́kọ́ wá fáwọn ọmọ ẹ̀? Fúnmiláyọ̀, wàá ṣòfò, wàá ṣòfò ara, wàá ṣòfò ẹ̀mí, wàá ṣòfò àwọn ọmọ ẹ̀. Bí àwọn ará Tom Jones tó kígbe olè lé mi lórí wọ́n ṣe ṣòfò in no ramification, wàá ṣòfò. Ẹ máa wọ àwọn ará Tom Jones o, jẹ́jẹ́ ni mo wà o. ₦91,000, even tó bá jẹ́ pé ₦91 million, Ọlọ́run ṣàánú wa. If God bless you, Rainbow, God bless you, darling. Thanks for the number, thank you. Ẹ bá mi ṣe 47,000 yẹn. Ẹ gbọ́ mi, ẹ máa gbọ́ o. Àwọn ará Tom Jones, ṣe mọ̀ pé Ṣẹ̀pẹ̀tẹ́rì ti ṣe show, ó ti sọ fún gbogbo èèyàn pé èmi ni mo gbé Fọlá lọ sí court. Àwọn èèyàn ò mọ̀ pé èmi kọ́ ni mo gbé Fọlá lọ. Àwọn èèyàn ò mọ̀ wípé it was Commissioner of Police versus Fọláṣadé Sàríyù, but due to pé Ṣẹ̀pẹ̀tẹ́rì fẹ́ gba donation, Ṣẹ̀pẹ̀tẹ́rì dẹ̀ ń wá bó ṣe fẹ́ gbowó lọ́wọ́ mi. Nígbà tí àwọn ará Tom Jones tó kígbe olè lómi lórí, táyé wọn bàjẹ́ tọmọtọmọ wọn, èló ni Ṣẹ̀pẹ̀tẹ́rì fún wọn? Ọfíìsà aládùn mi ní wáyé tí ìyá mi. Èló ni Ṣẹ̀pẹ̀tẹ́rì fún wọn látijọ́ tí wọ́n lábùké tó ti pààyàn? Èló ni Ṣẹ̀pẹ̀tẹ́rì fún látijọ́ tí wọ́n ti bẹ́ fùrọ̀ ọmọ ẹ́sàbọ́ọ̀dù nínú mọ́tò? Èló ni Ṣẹ̀pẹ̀tẹ́rì fún wọn? Tẹ́ ẹ bá study Ṣẹ̀pẹ̀tẹ́rì, Ṣẹ̀pẹ̀tẹ́rì dẹ̀ single-handedly, ó dẹ̀ bà ayé Yorùbá jẹ́, ó bà ayé Nàìjíríà jẹ́. But I keep telling you guys, I have challenged Ṣẹ̀pẹ̀tẹ́rì and Ẹnu show herself to post ibi tí èmi Lizzy Anjorin tí mo ti kọ́kọ́ gbé Fọlá lọ sí court or tí mo ti kọ́kọ́ gbé Fọlá lọ sí station. Lẹ́yìn tí a kúrò ní zone 2 sí customary court, àbí kí wọ́n pè family court, tó yẹ kí Fọlá ti lọ from day one. Tó bá jẹ́ pé tòótọ́ ni Mr. Lawal sọ, tó bá jẹ́ pé tòótọ́ ni Mr. Lawal ò ṣe déédéé, ẹ̀tọ́ Fọlá lọ sí family court láti call Mr. Lawal into order. Ó kọ́kọ́ lọ ná, ó kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn blogger, thinking wípé ó máa jẹ́ end ọ̀tá mi. Ṣé ẹ mọ nǹkan tí Fọlá tó ṣe gbogbo nǹkan tó ṣe yẹn fún mi? Fọlá fẹ́ gba gbogbo property mi. Fọlá fẹ́ gbalé, ó fẹ́ gba shopping mall. Fọlá fẹ́ máa gun mọ́tò mi kiri. Fọlá ti rò wípé mo máa kú, láì mọ̀ pé Fọlá ló máa ṣíwájú mi kú pẹ̀lú gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó tara ẹ̀ jáde, láì mọ̀ pé Ṣẹ̀pẹ̀tẹ̀rì ló máa ṣíwájú mi kú pẹ̀lú gbogbo ọmọ tó tara ẹ̀ jáde, láì mọ̀ wípé Dọ̀káàsì ló máa ṣíwájú mi kú pẹ̀lú gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ogun wà níbi tí ogun wà. Kò kì í ṣe gbogbo ajá tẹ́bí bá ń pa lèèyàn fún lóúnjẹ. Kò kì í ṣe gbogbo ajá tí ebi bá ń pa ni èèyàn ń fún lóúnjẹ. Ẹ jẹ́ kí n fi fídíò yìí hàn yín. Ẹ jẹ́ kí n fi fídíò yìí hàn yín. Ẹ wá bá mi bèrè, ẹ̀yin èèyàn, ta ló bà yé Fọlá jẹ́? Ṣé èmi ni àbí Ṣẹ̀pẹ̀tẹ̀rì, Gistlover àti Dorcas? Mo bèrè lọ́wọ́ yín o, ta ló bà yé Fọlá jẹ́ o? Fúnmiláyọ̀ Adédèjì, ṣé o mọ̀dí tó ṣe máa gbé gbogbo ọmọ ẹ̀sìn? Máa fi hàn ẹ́ nísìn, jẹ́ ń fi hàn ẹ́. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ wo nǹkan tí Fọláṣadé Sàríyù, ẹ wo nǹkan tó ṣe fún mi àti Dorcas. Ẹ wo health condition mi bí, ẹ wo health condition mi. Ṣe rí now? Ẹ jẹ́ ká gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wo eléyìí, ẹ sáré bá mi fojú ẹ ti rí health condition mi. Fọláṣadé Sàríyù Ọmọlálùdé kò mọ̀ pé mo máa yè é bọ́. If you come for me, I will go for your children. Because since you come for me, you come for my mother's child and you come for my children.
Ẹ wo, ẹ̀yin èèyàn, ẹ wo eléyìí. Ẹ bá mi gbójú ayọ̀ sókè. Àwọn tí Fọlá sign letter of authority fún, ẹ jẹ́ kí n yọ, ẹ jẹ́ kí n fi wọ̀nyí dáadáa kẹwò. Ṣé ọmọ Fúnmiláyọ̀ Adédèjì máa kú àbí ò ní kú pẹ̀lú àwọn nǹkan tẹ́ ń rí? Ẹ wò, we have Elizabeth Ibukun data page details. Work will continue on it. Every embassies will know you are not a good person. Ṣẹ́rí, they get hold of my international passport and they reported me to all embassies all over the world. Ṣé Fọláṣadé máa fojú sunkún gbogbo ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin àbí kò ní fojú sunkún wọn? Look at, we have ṣẹ́tìrì, we have Elizabeth Anjore tiri data page, work continues. Ẹ tiri every embassy, ṣẹ́tìrì. Now màá tún gbé mi wá kẹwò. Ṣé Fọláṣadé Sàríù máa fojú sunkún ọmọ ẹ̀ àbí kò ní fojú sunkún àwọn ọmọ ẹ̀? Ṣé Fúnmiláyọ̀ Adédèjì ó máa fojú sunkún àwọn ọmọ ẹ̀ àbí kò ní fojú sunkún àwọn ọmọ ẹ̀? Apart from them getting hold of my international passport, they reported me to all embassies all over the world. Apart from that, yẹ pé gbogbo àtúnṣe kínní, I did not say a word. I was waiting for Nigerian police to act on it. After this, they did Mr. Lawal death certificate and they sent it to all embassies. Ẹ jẹ́ n tún fi lè hàn yín. Ẹ wò, ẹ tún wọlé. Ẹ rò péré là ń ṣe lórí social media ni. Dorcas rò péré ni mo ṣiṣẹ́ tí. This is my shop at Ìkọta. Ṣẹ́rí, Lizzy Anjorin shop locked under court order for outstanding debt. Join me later. Ẹ bá mi béèrè lọ́wọ́ Fọláṣadé, gbogbo ìlú tó kọ, gbogbo police station tí Fọlá kọ petition against mi, ó ní mo jẹun lówó ni o. Fọláṣadé Sàríyù lọ́ràn lọ́wọ́ kó o pàdé àgbákò. Ṣe bẹ́ẹ̀ ẹni tó ń gúnyán fún ẹ tó ní tó gbé òṣòro, ṣe bó dá lójú lọ́ràn lọ́wọ́, wàá mọ̀ pé Yorùbá fèmí yàtọ̀ sí reality. Ẹ jọ, ẹ̀yin èèyàn, ṣé Fúnmiláyọ̀ Adédèjì ó máa sin gbogbo ọmọ ẹ̀ àtọmọ ọmọ ẹ̀ àbí kò ní sin ọmọ ẹ̀ àtọmọ ọmọ ẹ̀ pẹ̀lú àwọn nǹkan tẹ̀ ń wò yìí? Ẹ wò, ẹ wò wọ́n. Mélòó lẹ ti wá rí? Kí lẹ ti rí? Ẹ wò, kí lẹ ti wá rí? Mi ń gbé síta ni. Ẹ wò, ṣe ti rí Fọláṣadé Sàríyù? Màá gbé another petition síta, èyí tó kọ sí Àbújá. Gbogbo yín ti rí. Ẹ wò, ẹ jẹ́ kí n fi hàn yín èyí tó kọ sí Àbújá lélẹ̀. Let me show you èyí tó kọ sí Àbújá rè. Ọ̀dọ̀ lọ́ọ̀yà mi dà tó kọ sí Àbújá rè. Láìṣẹ̀ láìrò, Fọlá was not Mr. Lawal's wife o. Kò fẹ́ ní ṣùlọ́kà o, side chick ni o. Ẹ wo ohun tí Ṣẹ̀pẹ̀tẹ́rì ń ṣe fún mi. Ẹ wá ní Lizzy ń ṣépè, ẹ wá ní pé ẹ ní jóná tọmọtọmọ. Stay on your lane. They've done so much. They've done their worst, and Nigerian police is watching these people, and I'm going through all this alone. Ẹ mọye ìgbà tí mo ti ń travel ni kí n tó fẹ́ Mr. Lawal, all because I travelled regularly. Ojú yín bí ni mo ṣe ń sọ fún yín wípé Ṣẹpẹtẹ́rì group of company, wọ́n plan àti gbé cocaine sínú ẹrù mi lọ Saudi. Bàbá tó ń gbé wa lọ sí Mecca, bàbá tọ́lọ́ máa jẹ́ ó dáa fún tọmọtọmọ ẹ̀. Mo sọ fún yín níbí, gbogbo yín ṣe bí ká ní pé ẹ gbọ́. Ẹni tí ò rà máa san. 3 days to our trip to Mecca, bàbá yìí gbé mi kúrò lórí Emirates, ó gbé mi lọ sórí Turkish because I was on first class. Àṣé Ṣẹpẹtẹrì Gistlover group of company, wọ́n ti kọ lẹ́tà sí Saudi pé mò ń gbé cocaine bọ̀. Wọ́n ti set ẹni tó fẹ́ gbé cocaine yẹn sínú ẹrù mi ní airport. But unfortunately for them, my ticket was changed 3 days to the trip. Mo dẹ̀ dẹnu ọ̀nà Mecca, I was stopped for Over 6-7 hours. Kò sí under nǹkan, kò sí under check tí mi go through. Mo dẹ̀ dúpẹ́ pé wọn ò bá lábùkún débi ògógóró nínú bloodstream mi. Mo ké tó fún gbogbo yín, mo ké tó láti 2019. The same thing bí Mohbad ṣe kékékékéké, because Mohbad cannot face them. Shepeteri Gistlover used Angel to destroy his boss. I won't take it lightly with you. Fún mi o, Aláyọ̀ Adédèjì, ò ní ṣerú ẹ̀ mọ́. Yàsín, ò ní ṣerú ẹ̀ mọ́. Yàsín, wọ́n one shot lẹ́ máa gbà ẹ̀yìn kẹ̀. Imagine the kind of crime tó ń lọ nílùú Nàìjíríà. Just imagine getting hold of my time. There was a guy tó wá bá mi nílé kí n ràn òun lọ́wọ́. Àṣebọ̀bọ̀ yìí ti pàdé àpò pọ̀ pẹ̀lú Ṣẹ̀pẹ̀tẹ̀rì Gistlover. Bọ̀bọ̀ yìí dẹ̀ lọ fi fraud ike ra visa fee Canada fún mi. Wọ́n dẹ̀ mú mi mọ́lẹ̀ ní Canada, wọ́n dẹ̀ ní kí n lọ mú bọ̀bọ̀ yẹn wá. Mo dẹ̀ ń protect bọ̀bọ̀ yìí. Mi mọ̀ he was with Ṣẹ̀pẹ̀tẹ̀rì and co. Mi mọ̀. Ṣẹ̀pẹ̀tẹ̀rì, you've done your worst. You've done your worst. Ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà á ní ẹ̀gà ń pàtó. Ta ni nínú yín tó máa gbé débi tí mo gbé dé, tó máa pray fún òun àbí ọmọ ẹ̀ kó go through nǹkan báyìí? All because I travelled for my business, I stay on my lane, all because mò ń ṣoore fún àwọn èèyàn. Look at how Ṣẹ̀pẹ̀tẹ́rì picture me. Àánú Olúwa, Warriors for Life. Ẹ bá mi béèrè lọ́wọ́ Fúnmiláyọ̀ Adédèjì pé kó lọ gbé jáde ibi tí mo ti fọlọ́pàá gbé Fọlá, ibi tí mo ti gbé international passport Fọlá, tí mo ti report ẹ̀ sí gbogbo embassies ní gbogbo àgbáyé, níbi tí mo ti jókòó tí mo ti ṣe death certificate Fọlá, níbi tí mo ti jókòó tí mo ti sign death warrant fún Fọlá àtàwọn ọmọ ẹ̀. I've told you, stay on your lane. I have told you, ara ń kan Gaza mi. The Lizzy you know some years back is another Lizzy. Ó mọ̀ pé gbogbo ẹ̀rí tí mo fi ń hàn yín yìí, kò sẹ́ni tó máa ṣerú nǹkan báyìí fún. Wàá sáré, wàá wá gbára kan gbára. Àmọ́ tó o bá ṣetán àti fẹ̀mí àwọn ọmọ ẹ̀ tọrọ fáyé, ìwọ wá bá Lizzy. Stay on your lane. Ìwọ Fúnmiláyọ̀ Adédèjì, tí gbogbo ọmọ tó tara ẹ jáde tán máa bá wọn kúkú ọ̀wọ̀wọ̀ tá fún àwọn ọmọ òní gbókó tó wọ̀. Kí ni mo ṣe fún ẹ tó fi ní mo jalè, mo jí gold? Why did you hate my children so bad? Why did you attack my children that their mother stole gold from Eko Odumata? Even if the government cannot get justice for me, you think I will not get justice through Babalabule? Àdúrà làwa ń gbà, àwa ò mọ̀ọ̀yàn. Ẹni Lizzy ń já o, Lizzy tí ẹ ti pọ̀ jù o, Lizzy igba o. Ta ni wọ́n lè ṣerú eléyìí fún nínú yín? Ẹ wo health condition tí mo fi hàn yín. Ta ni nínú yín tó gbàdúrà kí ọmọ òun dérú health condition bẹ́ẹ̀ yẹn? As at that stage, wọ́n fún wa ní hope pé ọ̀tá mi ò lè sí mọ́. Fọlá is waiting patiently láti gba gbogbo ohun tí mo ti fi ayé mi ṣiṣẹ́ fún. You think Fọlá is Mr. Lawal's girlfriend or wife or baby mother? No. Fọlá mọ̀ pé Mr. Lawal ló lọ́mọ lọ́wọ́ òun, and he need to clean that man up, just like what they did on Angel's case. Fọlá mọ̀. Ẹ lọ wo gbogbo show tí Fọlá ṣe. Fọlá ní Mr. Lawal pé òun pé òun fẹ́ lọ gbá Lizzy. Fọlá record Mr. Lawal, Dorcas dẹ̀ manipulate. Fọlá tún jáde, ó ní Mr. Lawal bá òun ta ilé tí bàbá òun tó ti kú Tó rà fún òun. Why is nobody talking about this? Bàbá Fọlá ṣẹ̀ṣẹ̀ kú ní 4 months ago ni. Why is Yoruba not talking about this? Why is Nigerian police not talking about this? And you want good Nigerians? Níbo lẹ ti fẹ́ rí good Nigeria? Kò sílùú tó máa dàgbà pẹ̀lú this kind of crimes. Kò tí ì súlù náà. Tí Amẹ́ríkà bá fàyè gbárù nǹkan báyìí, they will not be great. Tí UK bá fàyè gbárù nǹkan báyìí, they will not be great, because this is even worse than blackmailing. This is worse than kidnapping. This is worse than assassination, all because of donations. And Nigerian police failed us woefully. Fúnmiláyọ̀ Adédèjì, nǹkan tí àwọn ọmọ mi ṣe fún ẹ, nǹkan tí ìyá tó bí mi ṣe fún ẹ, àá fi ẹ̀mí àwọn ọmọ ẹ béèrè, á gbé ẹ ní àdàbí Promax. I will never let anything slide. I have endured. I have faced so many things. I have watched you guys destroying everything that I've gathered with my sweat, pains and tears. I have watched you guys. Èyí tẹ́ ẹ ṣe yẹn, olúfimọ́ ni ẹ̀mí yín ò ní gùn débi pé ẹ máa ṣerú ẹ̀ fún mi. Guys, tẹ́ bá rẹ́ anybody tó bá wọn ṣí ẹ ò lè dúmàtà, ẹ sáré tètè kẹ́ ẹ fún mi, ẹ ṣí ẹ sí WhatsApp mi àti DM mi. Anybody tó bá ti ṣíà nínú olè dúmàtà, Ọlọ́run tó pa àwọn tó ní mo jalè rèé ò tí kúrò lórí ìtẹ́. Ọlọ́run tó yọ ibi tán ni mo ti jalè, tó yọ kúrò nínú máàpù, ò tí ì kúrò lórí ìtẹ́ láti yọ gbogbo ọmọ ẹ̀dá. Tó bá ní mo jalè, ó lè yẹn kọ́ ní issue bí ò ṣe nǹkan tí àwọn ará ọjà Tom Jones gbà lọ́wọ́ mi. Forgiveness is going to be a sin. Forgiveness is going to be a sin. Ẹ sọ fún mi, ṣọ́ ṣe tó ìfẹ́. What if my enemy died? Ṣẹpẹtẹrì ò bá sọ pé Mr. Lawal ló pa ọ̀tá mi. Bí wọ́n ṣe pa Mohbad rè. This is the same game tí Ṣẹpẹtẹrì jí àbèjì. Òkété ti presume pé ìyá àbèjì máa kú, ó wá lọ gba oyè méjì. Gbogbo yín lẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí autopsy. Ẹ bá mi bí Fọláṣadé Sàríyù ẹnu ìṣó ọmọ kékeré lọmọ. The cap, I have it oh, I have the cap in stock. You love it. I have it. I have the scarf. I'm doing promo instead of 150. Ẹ má worry. Èyí tó péré ń princess. Ẹ má worry. Ẹ gbọ́ mi nǹkan tí mi sọ. Ta ni nínú yín? Ta ni nínú yín tí wọ́n máa gbé international passport ẹ, tán máa report ẹ sí gbogbo embassy? Ta ni nínú yín tí wọ́n máa sọ pé o gbowó lọ́wọ́ àwọn lẹ́ni tí wọ́n ń fún lówó, tó máa sọ pé o wá gbowó lọ́wọ́ òun? Ta ni nínú yín ló lè gbà á? Ṣẹpẹtẹ́rì has done her worst. Gbogbo yín rí ńgbà tó fún wọn ní ṣọ́ọ̀bù kù lọ́bẹ̀, tó gbé sí gbogbo orí àgbáyé póun ti fún ní ṣọ́ọ̀bù kù lọ́bẹ̀ o. Ẹ rí i pé after a month, òkú lẹlẹ́jà ń tà, èṣìṣì ló ń yọwọ́ mi. I have told you I am not that regular Lizzy, because the moment kò sí bó ṣe lè hate mi, ìjọ tí n bá ti mọ̀ pé ọ̀tá mi ló jẹ́, èmi ti mọ̀ pé ní yàrá lògùn gbé, ọkàn ẹ balẹ̀ ló ṣe wá fún mi.
Òun rí àwọn ọmọ ẹnu ẹ ń dùn ló ṣe wá fún mi. Tí gbogbo nǹkan tó ń dùn ẹnu bá bà ẹ́ nínú jẹ́, bí àwọn ará Tom Jones tó kígbe olè lé mi lórí, wàá parẹ́ máyé. Tí nǹkan tó ń dùn ẹnu bá bà ẹ́ nínú jẹ́, bí abuké bẹ́gà, wàá parẹ́ máyé. Inú ẹ dùn jù ló ṣe wá fún mi. Inú ẹ dùn jù since tó ti pity ọmọ tí ìyá tèmi bí. Ṣe bẹ́ẹ̀ mi nìkan nìyá tèmi bí? Fúnmiláyọ̀ Adédèjì, ẹ wo iye ọmọ tí Fúnmiláyọ̀ bí. Ọkọ ẹ̀ dẹ̀ ń wò ó. Tẹ bá dé bèjì, ẹ rí bó ṣe bully bàbá Mohbad heartlessly. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Ṣe bẹ́ẹ̀ yọkan ni ó ti gbàgbé pé ogún ọmọ òótọ́ lọ́hún nà pa láàrin ìṣẹ́jú kan. Ọkàn ẹ balẹ̀ ni. Kà ni mo ṣe ń create awareness. Ṣẹpẹtẹrì á bá ti tọmọtọmọ yín, ṣẹpẹtẹrì á yanjú yín tán, á fẹ̀mí yín tọrọ tán tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ṣẹpẹtẹrì á gbóúnjẹ lẹ́nu yín, á bá ti yín jẹ́, á dá yín padà sẹ́sí àárọ̀ ọ̀kú bá ti yín jẹ́ tán nínú ayé, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ìwọ Fúnmiláyọ̀ Adédèjì ń sìn, ó ò rántí bèè lọ́wọ́ ṣẹpẹtẹrì pé ẹ̀rí tí Lizzy fi gbé Fọlá lọ sí kóòtù àbí police station dà. Àwọn ará Tom Jones wọn ò béèrè pé ẹ̀rí tí Lizzy fi gbé Fọlá lọ sí kóòtù àbí police station dà. Ṣẹpẹtẹrì ta fún àwọn náà gbà, wọ́n dẹ̀ gbà kí náà ṣe, àwọn náà gbà kú òjijì tọmọtọmọ wọn. I've told you, I am not that regular Lizzy. Lọ́wọ́ yìí, mo ti mọ̀ pé ẹni tó bá máa bẹ́ṣù jẹun, síbi ẹ̀ máa gùn. I know what it takes to live. Ara gbénilé ayé is a popular slang